Gbogbo àwọn ẹbí Abdullateef Asados, ọlọ́mọsàbá wa san kálukú lẹ́san olóore.
Amina.
Ẹbí nídìí bàbá, ẹbí nídìí ìyá, ará àdúgbò, ẹni amúlétí rẹ, ẹni tí wọ́n fi tiwọn lẹ̀ tán wá bá gbọ́ tiwa, ọlọ́mọsàbá wa san yín lẹ́san olóore.
Amina.
Àwọn ẹgbẹ́ Abdullateef Asados látọ̀dọ̀ Alhaji wa Rọ́nfàtà, Alhaji wa Ọ̀jí Ọ̀bùlàwàn, gbogbo wọn bẹ́ẹ̀, àwọn tí mo mú kọ mọ dáhùn, ẹ má bínú. Ọlọ́run mú kọ gbogbo ẹ̀yin yòókù, Ọlọ́run bá wa san yín lẹ́san olóore.
Amina.
Ọlọ́njọ́ dábàá bá wọn lẹ́wà ní tí wọ́n ń lọ.
Àmín.
Àwọn ni wọ́n tún jẹ́ àwọn tún nù wá lẹ́nu gangan nísìn. Abákẹ́bí kún kankan, àwọn jẹ́ àmọ̀ pé tíra kan bẹ tí ń jẹ́ kankan báyìí. Bàbá tí kú á tún gbó kọ tíra mi. Ìjókòó yìí, ìjókòó ọpẹ́ ni.
Alhamdulillah.
Gbogbo àwọn àgbàlagbà ni wọ́n jókòó ti Alhaji Lateef Asadosi. Kódà bàbá wa gangan wọ́n bẹ ń jókòó yìí. Bàbá wa wọ́n bẹ ń jókòó, inú tiwọn náà ń dùn. Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o.
Alhamdulillah.
Ṣé wọn ọmọ akéwù wa náà lélẹ́yìn náà, òun àti ìbọn rẹ̀ sì bẹ́ẹ̀ sí déédéé. Kọ̀ wá wò kankan, mo rò pé gbọ́hùn mi lọ́wọ́ wá pé àbá àwọn nù. Ọlọ́run ò ní jẹ́ ọfọjọ́ ọlọ́jọ́ lọ.
Amina.
Al-Qur'an al-Azim.
Àmín.
Ìyàwó ṣíṣe, àwọn ọkùnrin láyé lónìí à ń ṣe kísà fáwọn obìnrin. Àyà kan bẹ ní Al-Qur'ani, òun láwa tẹnumọ́. Mẹ́rin lọ́lọ́run ní abẹ́, mẹ́rin ìwé lọ́lọ́run ní ẹbẹ́, ebó sì yanjú ẹ̀. Gbogbo obìnrin tẹ́ ẹ bá rí, àbọ́kùnrin lẹ bá rí, ọkùnrin ọ̀hún ń wá ń pariwo ń ò lówó lọ́wọ́, ń ò lówó lọ́wọ́, tọrọ ọba sísì sísì ọba náyìn tó fi ẹ̀jọ́ ajẹ́ sílè kan. Ọkùnrin tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ìjọ ń tọ́jú ìyàwó rẹ̀ àtàwọn ọmọ tó bí. Spiritual àdéhùn kan bẹ tọ́lọ́hún ṣe fún wa. Àtàwùrù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ṣètò bàbá wa Alhaji àgbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn ẹgbẹ́ FIPAN wọ́n bẹ jòkó yìí. Tálàjẹ́ Lateef Asadosi náà jẹ́ kan láàrin wọn. Ẹgbẹ́ FIPAN, Ọlọ́run ò ní fún ẹgbẹ́ yín.
Amina.
Gbogbo ẹgbẹ́ téèyàn bá wà nísìnyí, àbíbi iṣẹ́ kan téèyàn bá wà nísìnyí, kéèyàn máa ṣàdúrà kí Ọlọ́run jẹ́ ó fìdí múlẹ̀ pẹ́ ni. Nígbà kan Nitel ń lo, wọ́n lo ọlá láyé Nitel. Bẹ́ẹ̀ bá lọ pè wọ́n, tẹ́ bá tún bó kíní wáyà òsì tí wọ́n ta wẹ́nu ọ̀nà wa, bẹ́ẹ̀ bá tún ṣe, wọ́n máa kọ̀ǹpléènì ní mọ́tò tí ó gbé àgà. Ẹ wàá lọ gbé ọkọ̀ tìyín ayọ́kẹ́lẹ́ tẹ̀, wọ́n wàá gbé àgà lédè. Ẹ tún máa bẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ ká lọ. Ọlọ́run ní wọ́n kàn yín lábùkù. Ọlọ́run bá gbé alágbèéká dé, fóònù alágbèéká òun tiẹ̀ ní wáyà mi lé ẹgbẹ́ jẹ́ àtún wáyà sí. Ọlọ́run lé Nàìjíríà wọlé.
La ilaha illallah.
Àwọn NEPA yìí náà, Ọlọ́run padà bọ̀ wá kan NEPA náà lábùkù, ó kù díẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Allah.
Sólà nísìnyí, àwọn ilé kọ̀ọ̀kan, ẹ múnáwá, ẹ múnáwá o, ẹ sì AC wọ́n máa ṣiṣẹ́, tẹlifíṣàn wọ́n máa ṣiṣẹ́, Fíríjì wọn sì máa ṣiṣẹ́. Bàbá sólà ni wọ́n install sínú ilé wọn. Àbùkù ń bọ̀ á kan power hold ẹ̀ hold ẹ̀ níwájú Ọlọ́run ni tẹ́nìkan ní bá yín tàn mọ́. A máa fi wáyà ń sásọ. Bọ́lá wọn ti ṣe ti ọba tó ṣe náítẹ́ẹ̀lì bẹ́ẹ̀ náà níbẹ̀ nípò yóò sì ti tì í náà bẹ́ẹ̀.
Àmín.
Díẹ̀díẹ̀ làbùkù ń kan gbogbo nǹkan. Àmẹ́gbẹ́ FIBAN, Ọlọ́run kọ́ wọlé àtàndé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní fún ẹgbẹ́ yín.
Àmín.
Ọlá Quran Azim.
Àmín.
Ọlá ìyá àti bàbá.
Àmín.
Àwọn Video Photo Film Production Association of Nigeria, Ọlọ́run ọba wa dúró tì yín dáadáa.
Àmín.
Àwa pẹ̀lú àwọn aráfátá jìnnà àti bẹ́ẹ̀ ti pẹ́. Ọlọ́mọṣà kí ọmọkùnrin tó kú ni.
Àmín.
Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ́.
Àmín.
Rẹ́kọ̀dù kan náà ló ṣe, rẹ́kọ̀dù náà sì ní ayé tìtìtì àti kò ní í ṣe mí mọ́. Àrídùnnú àbí kinní kan ní jẹ́. Ọlọ́mọṣà kẹ́kọ̀ọ́ kẹ́.
Àmín.
Ọlọ́run Al-Azim.
Àmín.
Gbogbo wa la pé ń bẹ̀ jọ́ náà pẹ̀lú àwọn aráfátá, gbogbo everybody la wà ń bẹ̀ jọ́ náà. Ọlọ́run wo àrídùnnú nínú pé kò ní í ṣe mí kò sì mà. Tí ń jásí pé Ọlọ́run ọba ẹ̀rù ni wọ́n ṣe gbà wá Ọlọ́run.
Àmín.
Ọ̀rọ̀ nípa ọkọ àtìyàwó, gbogbo ọkùnrin tí ó bá tọ́jú ìyàwó ẹ̀ yóò jìyà wájú ọlọ́jọ́ kìyàmà. Ẹ rí bá a ti ń ṣe àwọn ìyàwó wa ni, àwa la sọ àwọn ìyàwó wa ni pé wọ́n wá ń gbé wọn bí bàtẹ́yàn ń gbé bọ́ọ̀lù. Àwa la jẹ́ ká máa, àwa la ṣera wa débi pé àwọn ń tọ́jú ọmọ ọlọ́mọ nínú ilé wa tá a mọ̀ káwa ká. Mo nínú àwọn spiritual àdéhùn tọ́lọ́hún ṣe fáwọn ọkùnrin. Ọlọ́run yá wàmá yẹ wàmá yẹ wàmá yattaqillaha fi shuhudi zawajiha aw fi shuhudi zawajihi. Ẹni tí ń tọ́jú ilé, ń tọ́jú ìyàwó, ń ra oúnjẹ sílé, ìyàwó rẹ̀ béèrè 5,000, onídàkùlọ̀ mọ́nẹ́jì 4,000 yìí bó ti ṣe lágbára ma. Ọlọ́run ní irú eléyìí ni ò ní ráhùn owó, kò ní ráhùn owó. Àmọ́ bọ̀ ọba ti tọ́jú ilé tó tọ́jú ìyàwó rẹ̀, ọkùnrin ọ̀sán náà ní àdéhùn Ọlọ́run nìyẹn. Ọlọ́run yà wọ́n máa yattaqillaha yaj'al lahu makhrajan. Ó ní wá owó tì lópin ìgbà tó o bá ti ń tọ́jú ìyàwó rẹ̀. Ẹ wo bí abáyédé nísìn, à ń tọ́jú àlè ju ìyàwó nulẹ̀ wa lọ. Àlè kọ́dà bọ́ bá kan bí oorun, àlè ń gbádùn wa ju ìyàwó nulẹ̀ lọ. Ẹlòmíì wá sá, ọkọ mi wá sá, ọkọ mi wá ń káàtì bíi pépà sìmẹ́ǹtì látara ìtọ́jú ìyàwó tó gbé sílé, torí ìyàwó dáná ó gbé wá fún ọ ní oúnjẹ nu. Ọlọ́run ọ̀dà ẹ̀ẹ́dẹ̀ ń wọlé bọ́ọ̀lù láago 11, ebi sẹ́nà lè wà láago 11, oúnjẹ nu, ọmọ ọba ń gbé ẹran nu, sẹ́rí hùhùn ni yóò sì máa ró lára ọkọ. Ká tọ́jú ìyàwó wa dáadáa.
ومن يتق الله يجعل له مخرجا.
A bọ́ba tọ́jú ìyàwó rẹ̀ tó tẹ gbogbo ẹ̀, ọ̀náwó sílé, ọ̀náwó sára àwọn ọmọ ẹ̀, ọ̀dá ọmọ rẹ̀ dá gbogbo wàhálà ọmọ ẹ̀ jọ ń ṣe ni tọ́ ha. Ọlọ́run ní yaj'al lahu makhraja. Wọn náà ní ma á sì jẹ́ ọmọdé ni kódà wa yarzuqhu min haythu la yahtasib. Ọ̀nà tó ro kàn èmi Ọlọ́run tó máa bà sí rẹ̀ ń bẹ̀. Ẹ̀rẹ́ ti ń gba 200,000 lówó oṣù tí ọmọ bí ti ń ná sí ni. Ẹ̀ sì rẹ̀ ti ń gba 50,000 ń sì ń ralẹ̀, kò sì jáde, kò sì pa kankan pọ̀ mọ́ kankan. Ọlọ́run fún àlùbáríkà sí fún débi pé ń ralẹ̀, ń sì ń develop ẹ̀. Ẹnìkan sì ń gba 200,000, wọn á sì lọ kílọ̀bù. Ayé sì ti dá àwọn ọmọ ní bẹ́ẹ̀ kílọ̀bù, ẹyọ kọ̀ọ̀kan ó tó tébù wájú mi bí wọ́n ti yọ ọ́ lẹ́ni rárá rí.
Wọn ní ẹ máa fọwọ́ yí i. Àwọn ọmọ ìyá wa tó yẹ kí wọ́n náwó síyàwó, kó náwó sọ́mọ, ẹyọ kan wọ́n yọ ọ́lẹ̀ tó ń ṣe ràárì, ẹyọ kan náà lọ gbọ́wọ́ dé báyìí. Ọwọ́ agbégbé ọtí, ó gbé yìí sẹ́nu pẹ̀lú ọwọ́ kan. Àwọn pé máa mú, máa mú, máa tẹ̀ ẹ́. Ìyàwó sì ń bẹ ńlé tóun sáré kí lọkọ mi ọ̀jẹ̀ ọ wá jẹrú yìí ń kọ́ wa lábọ̀.
ومن يتق الله يجعل له مخرجا.
Ẹni bá ṣe báwọn Ọlọ́run bá ti ní ẹ ṣe tọ́tọ́jú ilé, tọ́tọ́jú ìyàwó, ọtọ́jú àwọn ọmọ. Àbáwọn ìyàwó wa tọ́jú ọmọ mọ́ kọ̀pọ́ ní wa ti ń tọ́jú ìyàwó mọ́. Làwọn náà fi ń lọ ooru wá láti ta. Wọ́n rún ẹlòmíì òkun náà, ó sì yà wá ń gbé gbọ́gbọ́ ẹ̀ náà, ìwọ náà rún tiẹ̀, ètò ọrùn ti dúró. Ọmọ ọlọ́mọ lọ́mọ tọ́jú tẹ́ èkú.
ومن يتق الله يجعل له مخرجا.
Báwo ìyàwó rẹ jẹ́ ọjẹ́ ń tọ́ da lọ́jà ọ̀rẹ́ ẹran ọ̀rá gbogbo ẹ̀ ó kó fún un ṣe é náà ni. Gbogbo ọkùnrin tí ń pẹ́ ó rí ẹran mọ́ra ni lọ́wọ́ bá ti ṣe, lọ́wọ́ bá ti ṣe iná lọ ń jẹ iná. Gbogbo ọkùnrin tí ń pẹ́ mo ti ra èlùbọ́, ìwọ náà wọ ọgbọ́n tá a fi jẹ lálẹ́ yìí. Kọ́ wá ọgbọ́n bò Ọlọ́run káwọn obìnrin ọmọ ṣe fàájì lọ ká tọ́jú wọn lọ́lọ́run wí. Èmi Buhari Musa mo jókòó yìí, mo lélẹ́ran tèmi, mo lélẹ́lùbọ́ mi, mo ló ń ráìsì mi, kódà mo ló ń gàrí lẹ́bù mi. Ńgbà ní ẹsẹ̀ ń jẹ ká jẹ. Kódà ọ̀gbọ́dọ̀ ràṣánná, owó mi náà lẹ́ẹ̀fì ràṣánná. Kálíbà pàdé Ọlọ́run dáadáa bọ́lọ́run ti ní àṣínú. Gbogbo ọkọ tí ó bá kọ̀m̀pìlìtì inú ilé ẹ̀ fún ìyàwó ẹ̀, ha tó ṣe pé ìyàwó ní ń gbowó ẹja, ìyàwó ní ń gbowó epo, ha ìyàwó ní ń gbowó ata, bọ́ọ̀ bí Ọlọ́run kò ní gbà.
ومن يتق الله يجعل له مخرجا.
Alájọ Latif Azados, bá a bá ṣe dáadáa fún ìyàwó wa, tí ìyàwó bá ní ah bàbá Basit, Ọlọ́run ọmọ bòyí láṣìírí, Ọlọ́run ní Moses stamp ẹ̀. Inú ìyàwó rẹ̀ dùn ọ́ wá ní ah bàbá Lukman, ah inú mi dùn pẹ̀lú sáìsì mi, bóòlù àti mọ sáìsì mi, ìdẹ̀rín mi fẹ́ náà àwọn ọkùnrin kọ̀ mọ sáìsì bàtà ìyàwó ẹ̀, àyà ọlọ́mọdé ọjà ọmọdé ọmọ wo sí lé yà ọmọ sáìsì bàtà ìyàwó rẹ̀. Wọ́n kún yín bá mú báwọn bá ti sọ ọ́n dídìrín ọmọ sáìsì bàtà ìyàwó rẹ̀ ẹsẹ̀ á débi tó ti ra bàtà ẹ̀ ló ra ń dá èmi tún gbọ́dọ̀ kan tó gbé sáìsì kí ló pé ẹ ọkùnrin òde gbogbo sáìsì mọ̀mọ́ pátá ní ìpele kọ́dà ń bẹ́ẹ̀ lóyìnbó ní ìpele ọkàrà mo ti ń rà fún mo sì gbé dé báyìí mo ní ọ̀yíwò ah ọkọ mi ó tún wá kì mí ah àjọ jẹun ọmọ ni mo lámìí olùsíwò orí yóò ṣe àfàwọn àlè ẹ padà kó tí ó pa yín lára wọn.
ومن يتق الله يجعل له مخرجا.
Ọlọ́run bẹ́ẹ̀ bá ti tọ́jú ilé, tẹ tọ́jú ilé, ẹ tọ́jú ìyàwó yín, ẹ fi lọ́kàn balẹ̀, ẹ jẹ́ ìyàwó yín ó gbádùn, ẹ jẹ́ ó ní rest of mind hábà, ẹ gbádùn ara yín. Ìwọ náà bọ́ bá ti ń bẹ lọ́wọ́ lọ́wọ́ máa dáhùn. Alhaji wa Abdulateef Asados, ọ̀dọ̀wọ́ yín, ọ̀dọ̀wọ́ yín. Gbogbo ọkùnrin tí ń bá hàn ìyàwó ẹ̀ lè mà, Ọlọ́run ni mo dé mà, ìfì mọ̀ pamọ́ fóun náà, ìfì mọ̀ pamọ́ fún lára ọmọ ẹ̀, ọmọdé ọ̀hàn lè mà. Ẹ tọ́jú àwọn ìyàwó yín torí wa náà wọ́n fi kóra tán kábàá wò wọ́n àtúwò wọ́n. Ọlọ́run tún bùn mí pé àbí kìíní ni ó tún lọ́ọ́ dọ́gbọ́n yín lo kìíní pé káyà tòun náà ó lè ga wọn láyà lọ́kọ̀ òun máa ń ranjú mọ́ bábá lóde. Òmí náà wà lọ́ọ́ ra kìíní kọ̀jọ́kọ̀ wọ́n mọ̀ ìrọ̀rà ń lò àyà ń ga. Ó yọ ó ti yọ ọkọ̀ ń gbé ìtakùn pa ọkọ̀ tó wá tì ní tó ń lọ owó ń ta ó tún wá ìtakùn ká gbẹgbẹ kan fẹ́ tún jáde ẹ wọ́n ọkùnrin.
ومن يتق الله يجعل له مخرجا.
Èmi Ọlọ́run ẹ̀dá bá ti ṣe ní tí mo fẹ́ kó ṣe yóò sì gbádùn èmi Ọlọ́run. Abdulateef Asados, ọ̀dọ̀wọ́ rẹ o. Mo wá ní àyà kan bẹ tá a fẹ́ han àwọn obìnrin lè mà.
Àwọn ìyá wa, àwọn ìyá tó bí wa náà sáré fò jáde. Èsè mẹ́rin mẹ́rin bàbá rẹ̀ ní èmi tí mo sì dúró yìí náà rẹ̀, èmi là kọ́kọ́ wọn. Ṣùgbọ́n ló tẹ̀lé mi, Àdíjà ló tẹ̀lé mi, Àsíà níjọ́ tí wọ́n lọ sí ìyàwó lọ́tẹ̀ lọ́fẹ̀ẹ́ yìí wọlé wa bá wa. Àtòrí ẹ̀ kú àjọ wà nulẹ̀ náà ni. Mo ìtumọ̀ àwọn míì tọ́já lè bàbá rẹ̀ kí á ní tèmi. Ẹ̀yin ìyá tẹ̀ máa wí báwọn Ọlọ́run ó bì í. Èsè ayé jọ́hún lẹ́ẹ̀ fi wéjì sí i. Ṣé wàá fa ayé jọ́hún wéjì sí i? Wọn àgbọ̀dọ̀ tí ì máa jà. Obìnrin olóbìnrin jẹ́ wípé èyí ṣe ogún ètí ìgbádùn ogún lọ fẹ́ mi wá. Ẹ wàá béèrè mẹ́rin lọ́lọ́run ni wọ́n fẹ́ ń gbọ́ Ọlọ́run wá. Ṣé mẹ́rin lọ́lọ́run wí kò wí nǹkan mi lẹ́yìn mẹ́rin mọ́?
فانكحوا ما طاب لكم من النساء.
Ọlọ́run ẹ fẹ́ tó bá wù yín nínú àwọn obìnrin, ẹ bá arábalẹ̀ o, tẹ bá máa gbọ́n tí ń ṣe kúta bá àwọn obìnrin. Ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ bá yá fi iwájú àlìkìyàmà, Ọlọ́run jẹ́ ara ìjẹun náà wọ̀ ni. Ẹ wo ìyàwó àfa mi ná, ìyàwó àfa wá dàbí ìnáwó ilé po. Ìyàwó àfa dáadáa. Mo rò pé ìyàwó pọ̀ tí wọ́n ń ṣe lọ́nà ọ̀nà yàyìn. Àyíbò nù.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọ̀dọ̀ àwọn asádọ́ọ̀sì náà sì wà lónìí, èmi àmọ́ aláìkìkì wá wá sí irú bí tí mo wà yìí. Ẹ bá ṣe mọ̀nàmọ́ná, ọ ẹ̀sẹ̀ nídìí àmọ́ ọ̀fẹ́ nìkan. Gbogbo owó kùn ọ́n kànàkànà ni ọlọ́ọ̀bá rẹ̀ nulẹ̀ láàrin wọn ni. Ọlọ́run ní ẹ̀fẹ́ ń tọ́ bá wù yín nínú àwọn obìnrin. Ẹ̀fẹ́ ń tọ́ bá tó jẹ́ ní bá jókòó yìí, fẹ́ràn bá tó jókòó yìí. Ẹ̀yin ẹgbẹ́, ẹ wá jókòó tì mí ní àgbáyé, ẹ wá bọ̀ báyìí. Ẹ wá tó sí àyìn, ẹgbẹ́ sí àyìn ẹ wá bọ̀ wá. Gbogbo yín ẹgbẹ́ sí àyìn ẹ máa bọ̀ wá. Ọkùnrin yìí, irú ẹ́ńjìnì ní pálapàla wo ni a ní báyìí? Ọ̀ya, ẹ wá jókòó wá. Ẹ jókòó báyìí. Famous dà. Rápẹ́tà òun ti lọ. Ọ̀jídà kò ní ẹ jókòó báyìí, ẹ̀sẹ̀ á lọ jìnnà sí wa. Báwọn pàṣẹ bá sì ń kọrin ẹ sì jókòó tì wọ́n.
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ̀yin obìnrin, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ wíńdò lọ́rùn. Ẹ̀yin ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ wíńdò.
Lọ jòkó lọ́hùn padà.
Àwọn fífà wa nìyẹn, obìnrin ni wọ́n. Àwọn ọmọ yẹn lálùbáríkà.
آمين.
Kátó ṣàdúrà fáwọn eléyìí, àwọn arúgbó wọn kan bẹ wọ́n kẹtọ̀. Wọ́n bẹ̀rẹ̀ wá sínú ẹ̀yọ̀dá wa, àwa tún lòdì ìyá sáyidá. Òdo ní bí ewúrẹ́. Wọn kiri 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 kiri, wọn jẹjẹkújẹ ẹ̀ha kòkò, ìsàlẹ̀ kòkò mí jẹ stóònù papọ̀ mọ́ rẹ̀ níbi ìjẹkújẹ. Ńgbà ọ̀ya wọn ní kídìnì lọ́n ṣàánú wa. Ẹ máa yẹ ń tẹ̀ ń jẹ omi jẹkújẹ níbi mo fún lówó àbí kí n jẹ. Ọkọ mi ò rówó fún lẹ́ran tí ó rà sínú sàásùn, ó tún wá lóde wá ń gé àgé máa wọ̀. Ọlọ́run ọwọ́ nù sàásùn òde. Àwa béèrè ẹ̀sìn Ọlọ́run ẹ̀ mọ́, a ní òkè sàájà òun ṣe pé. Onígbà náà ọmọ sàájà ké àlámọ́násíra lọ máa ké ẹwù ìyàwó ẹnìkan. Ǹjẹ́ ká àlámọ́násíra ká gbọ́ ọtọ́ àtọ̀ parí ẹ̀ pẹ̀lú tàbátì àdá. Ẹwù ìyàwó. Òun ni ó sì kọ́ ṣáájú wọn bá débi tá ti kọrin. Ìsinmi láàyè adé ara mọ́ni náà ni.
فانكحوا ما طاب لكم من النساء.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ lábẹ́ tẹ́ǹtì, à ń kí Àlùkùránì lọ́wọ́. Ẹ dákun, ẹni bá níbò rí ẹ fi bu erí káwọn màláíkà ọmọ làálàá ṣe yín pẹ̀lú èpè. Sẹ́nu pé ìbò wọn ọmọ yín la, àmọ́ àwa ń kí Àlùkùránì. Bọ́ ọ bá níbò rí tú ẹnu wọn pọ́nbélé ìtọ́sẹ́kù tó wò rí ọ̀ká yìí tí ó ṣe déédéé rẹ tó fi ṣe gèlè nì fi bu erí. Ẹ má ṣe gàrú sọ́lọ́run, kọ́lọ́run máa gàrú ẹ̀yin náà. Lọ́kàn lọ́run pẹ̀lú òde ìyá fárálì dá lọ. Ẹ sọ gbogbo ẹ̀ di nǹkan máa lọ́wọ́. Apàdé ìyàwó àtúmọ̀ pé ìyàwó wọn la pàdé òun ní ẹ̀sẹ̀ wá ń pè abala yìí èmi mọ̀ ní kọ́kọ́rọ́ lé ní ibi kí n tẹ́lẹ̀ ọkùn mọ́jú tí ń wo dúdú kùn tó wọ́ láì ṣẹ̀sìn kí ló dé?
فانكحوا ما طاب لكم من النساء.
À ń bẹ lọ́dọ̀ Alhaja Lateef Azadot.
Ẹ ti ẹ̀ rí ìyàwó ṣiṣẹ́ lọ rí èmi sáà mọ̀ ó wá ní ẹlòmíín sì wá rìn bí bàtà yẹn pé àbílẹ̀ ilẹ̀ táwa náà rìn kì í rìn ní bí bàtà ni òṣè déédéé bí ẹsẹ̀ ní o. La ilaha illallah Muhammadu Rasulullah.
فانكحوا
Ẹ wò yẹn ti ń dààmú ara ẹ bẹ́ẹ̀ wọ́n ń dààmú yàn kan ní kí ló dé ẹsẹ̀ ẹ̀ là sàlátù ẹ̀ sàṣàlátù àfòdé ẹ̀ sóde yìí náà lẹ́gbẹ̀ẹ́ wọ sàárè ìyá lásàlátù wọ́n sì wá mí. Ọlọ́run àmọ̀ kẹràn àmọ́ bá a ti sọ̀rọ̀ ẹ dákẹ́ má bínú bá lọ tán èyí bá bú wa nínú yẹn ọlọ́wọ́ bá dá padà fún yín. Kí ló wí?
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ dákun ọgbẹ́ni ẹ bá gbọ́ òun bí ti ń sọ̀rọ̀ yẹn ní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ọlọ́run fankihu ma taba lakum minan nisa'i Abdulateef Asados ẹfẹ tó bá wù yín nínú àwọn obìnrin. Ọlọ́run ó sọ ọ̀rọ̀ yẹn torí kò fẹ́ ká ṣe sìnà bó ti kéké tó náà sìnà lọ ba ayé wa jẹ́ ó tiẹ̀ tó lu tá a wà yìí tí a sọ sìnà wọ́n wá sọ di gbàǹjo bí ìbọ́lọ̀ wọn ò ní jẹ wájà lórí ẹ̀sìn iná. Ìyá dáadáa ló ń jọ dáa fún yín jẹ ìyàwó àbúrò kò ṣe ṣe tẹ lóyún. Ìyàwó lékejì ó sì mọ́kọ ẹ̀ ebi ìyàwó tiẹ̀ náà kí ló rí lára ẹ̀ Ọlọ́run ní tẹ̀ fi ní ṣe bẹ́ẹ̀ fáńkì hu máa tọ́ balẹ̀ fún mi náà ní ayé Al-Qur'ani.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọlọ́run ní ẹfẹ́ tó bá wù yín nú àwọn obìnrin èyí tó bá wù yín ni ẹ náwó sí bọ́rọ̀ yín bá ti wọra yín ẹ fẹ́ra yín èyí tí ń bẹ nínú ilé tèmi ọ̀rọ̀ wa wọra wa ní. Èyàn sì fowó pé tọ́bẹ̀ yín lọ́rùn ẹ̀yọ̀ kan tí wọ́n fẹ́ tí wọ́n kú náà ń gbádùn ayé mi ẹ̀yọ̀ kan náà tó. Kò sí téèyàn lébi tí wọ́n á gbó fìtínà bára mi lọ́rùn tí wọ́n máa na ara wọn tó ń pe ẹgbẹ́ àgbà wá ìyàwó Aláàjì nù lékejì olùkọ́kọ́ wọn lọ wá sí ni wọn náà ti fọ́ ìyá kùsùkù lè rí ba ọlọ́lọ́gùn ni wọ́n lè tọ́ fún láyìí dá ìlànà. Ẹyọ kan náà dáa púpọ̀ ẹni Ọlọ́run bá mọ̀ lágbára o ẹ mọ̀ gbọ́ bá Kùránì ti wí o o lè fẹ́ mẹ́rin o á dé bẹ́ẹ̀. Fáńkì hu.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọ̀dọ̀ asádọ́sì tí mo wá yìí inú tèmi ìfẹ́ láyé ń ṣẹlẹ̀ ní a máa gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ òun ni ká máa ṣe wáàsí lọ́wọ́ ká máa ké Kùránù káwọn yẹn sì máa jẹun nígbà tébi wá ń pa ayé kọ́ ó láti ebi ní ń pa ayé ee pẹ́lú mi tó ń jẹ ó tún rẹ́rìn ó tún kọ ọmọ sí o ọlọmọdé ọmọ owó sí léyà wọn tọ́jú omi nínú ilé ọkọ ẹ̀. Àwọn ọmọlúwàbí gan ni ǹjẹ́ sókè ọmọlúwàbí èló ló mú wáyé ọmọlúwàbí ọní ẹ̀yìn ọmọlúwàbí wa mú 200 wá fún mi. Àyókù mẹ́mẹ́ wọn òdìdí ṣé wọn nìkan ló mú wa ọlọ́wọ́n wọlé àfáà mi ayé rí ọ̀dà ọlọ́wọ́n yọ kínní nìkú lọ́rọ̀ rẹ̀ ọlọ́yà àti bàbá ò ní mú mọ́tò fi yáàyè ọdún tó ti dàbí igi 280 kínní yìí ọ̀dà.
آمين. فانكحوا ما طاب لكم من النساء.
Asados ọ̀dọ̀ rẹ̀ la wá lónìí.
Insha Allah.
Èsì fẹ́ máa lọ lé torí bàbá wa tí wọ́n bí ọ. Ẹlẹ́ẹ̀kejì àsìkò oúnjẹ tá a máa jẹun bí ìyàwó la wà yìí. Ń bí Asados èyí ti tó fi wá sí ìsago mẹ́rin 4:30. Ẹni tí ó bá dúró kúkú dúró, ẹni tí ó sì ní dúró. Ọlọ́gbọ́n méjì báyìí lòun fẹ́ tọ́. Òun sì la wá, àwa sì lòun. Àwọn náà aago 2 tó fẹ́ràn làwa náà sì wà. Ibi kan láti ń bọ̀ wá báyìí. Ọ̀dọ̀ Asados ní ń lọ. Tí ọba yìí sọ pé Aláàjì ẹ ṣàdúrà ó tó mo ní sì ní dákẹ́. Torí òun náà wúlò ó jù báwọn lọ. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀ tẹ́ wá jòkó tì, gbogbo ẹ̀yin aláṣepọ̀ rẹ̀ tẹ́ wá jòkó tì, lágbára Ọlọ́run ọbẹ̀ yìí náà ìyẹn ju ti yín náà.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọlọ́run yóò bá wa ṣe àlékún bíbọ̀ àṣírí fún àáfàá wa Abdulateef Azados.
آمين.
Bẹ́ẹ̀ tí ń bu oúnjẹ yín àyín, Ọlọ́run mọ̀ bò yín láṣìírí. Wọn ò tí bu oúnjẹ báyìí mọ́ kí lè ti báyìí. Ẹ̀wù pàánù ti kún rẹ́gẹ̀dẹ̀, wọ́n sì jẹ́ tán. Ẹlòmíì tó múlá lọ́rùn dání ọ̀dàkùn mọ́sà yóò sì kú lọ́rọ̀ wọ́n lọ.
آمين.
Ó tún wá múlá lọ́rùn dání, ó tún dà á. Àwọn ọmọ ń bẹ lé àwọn èrè tí wọ́n jẹ, ó gbé iná fáwọn ọmọ. Ọlọ́run wọ́n ṣàwọlé àwọn àgbàlagbà tí wọ́n ti pè wọ́n Ọlọ́run ládùúgbò yìí lápò Ọlọ́run mọ́sà máa bò wọ́n láṣìírí.
آمين.
Ẹ jẹ̀mọ́ Ọlọ́run ọba bòyìn láṣìírí, Ọlọ́run fẹ́ bá tìyẹn jẹ́ ni. Tí àwọn rẹ̀ bá tàkà sọ pé aláyì gbogbo kálukú ti ń dáwọ́ aṣọ obìnrin lé, ìyá ajára ti dá tiẹ̀, ìyá akíní ti dá tiẹ̀, èmi nìkan mọ sẹ́kù. Ẹ̀ ń jẹ̀mọ́ béèyàn bá rí fún obìnrin, èèyàn dọ̀mọ yẹ̀yẹ́ lọ́wọ́ obìnrin, àṣẹ rẹ̀ ò ní múlẹ̀ mọ́. Àwọn bàbá wa tí wọ́n jòkó ìyá wọn ní ẹbí, òmíì ní mẹ́rin, òmíì ní mẹ́ta, wọ́n sì kọ́ńkà wọn torí pé wọ́n ń ṣe náfàkà wọn, ìnáwó wọn lórí wọn bí wọ́n ti jókòó ní. Bàbá mi ò lọ dí àpẹ́, yóò sì lọ rẹran, yóò sì ra ìlúbọ, gbogbo nǹkan ni wọ́n rà wálé fáwọn ìyá wa. Àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́. Níbi àti jẹjẹkújẹ níta tá a ti yó, gbogbo wàhálà tíyàwó ṣe àdánù pé wo ń lè jẹ kankan pé tí mo jẹ. Torí kẹ́ má bàa ṣe sìnà, ẹ̀fẹ́ tó wù yín nú àwọn obìnrin. Bí gíga lọ bá fẹ́, Ọlọ́run yóò fẹ́ gíga, èyí tó fi máa wá léyàwó lékejì lọ, tọ́ lọ lé mọ́gùn, tọ́ lọ kúkú, tọ́ tàkìtì, láì fi pé táyà ọkọ̀ fọ́. Ọlọ́run ní fẹ́ gíga. Ọlọ́run wá yẹ pé kúkúrú ló wù ọ́, tọ́ máa gbé pọ́ńtébù. Ọlọ́run ní ọ̀fẹ́ ẹ wọ Ọlọ́run o. Bọ́ bá ti pé kọ́ lọ tán, àyà òpó mẹ́ta àyè ìtàn lẹ́yìn. Ọlọ́run ní ọ̀fẹ́ ọ̀ lẹ́sẹ̀ fẹ́. Ọlọ́run ti mọ̀ pé choice kálukú wa lára ìyàwó tá à ń fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́ bá ṣe pé ẹ̀yìn ẹ̀yìn làgbákò ẹlòmíì ẹ̀mẹ́ta wọ́n ní ayọ̀nú bí àlùalá ẹ̀yìn lásán ní wọ́n wọ́n yí ẹ̀ẹ̀méje ló bomi sẹ́nu.
فانكحوا ما طاب لكم من النساء.
Ọlọ́run ẹ̀fẹ́ tó bá wù yín náà àwọn obìnrin wọ́n bá ṣe pé ẹ̀yìn ni tiẹ̀, Ọlọ́run ni ọlọ́ wo ẹlẹ́yìn. Bí n bá ń lọ báyìí lórí títì, ó ti kọjá alẹ́ ẹ̀wọ̀n, ẹ̀yìn sì tí ì tán yà yín, Ọlọ́run ni ọ̀fẹ́.
فانكحوا
Fáńkìhù fáńkìhù.
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ̀fẹ́ tó wù yín nú àwọn obìnrin, ṣé pupa lọ fẹ́? Àti ń ṣe pupa láyé lónìí. Kọ́dà pupa artificial wà. Ẹ bá lọ reception, ò ní dáyàwó rẹ̀ mọ́tò ọba múra. Àfikọ́ ẹ̀sẹ̀ máa wò báyìí. Mo rí ìyá síbi fánìsì mo pa díẹ̀. Omi ẹ̀wà ṣe kílà fọ́kọ rẹ̀ yóò dákẹ́ báyìí. Ọkọ máa ṣe dàngọ́ rẹ̀ lọ. Kọ́kọ́rọ́ lọ́fẹ́ gbà wọn o. Kọ̀mọ̀ pé ìyàwó òun lòun kọjá wájú. Ìyàwó mi ọ̀dà yà pé àwọn adénábù ẹ̀ẹ́kẹ̀ rí mi ní ìbẹ́ ní wájú. Ìwọ náà ní wá kí tí ń dàbọ̀ kọ́kọ́rọ́ lé ní ẹgbà ẹ̀wọ̀n kan. Tọ́ba pupa lọ́ba wù ọ́, Ọlọ́run ni ó fẹ́ pupa.
فانكحوا ما طاب لكم من النساء.
Ẹ̀yin àfa àtẹ̀jọ́kọ̀ àyà yìí làwọn fi ń ṣe kí sábà wo obìnrin bàbá fẹ́ bẹ̀rẹ̀ ṣìnà mẹ́rin lọ́lọ́run ní afẹ́ ẹ̀ mọ́ gbọ́dọ̀ tí wàá tó Ọlọ́run bẹ́ẹ̀ bá bá fẹ́ fẹ́ bẹ́ẹ̀ máfínà.
مثنى.
Máfínà wà sùláàbà wà rúbà fàyínì khiftum alla ta'dilu fawahida.
مثنى وثلاث ورباع.
Wọ́n jẹ́ rúbà rẹ̀ wọ́n fà púpọ̀.
مثنى وثلاث ورباع. فإن خفتم ألا تعدلوا فواحدة.
Tọ́ ẹ̀yin àfa àtẹ̀bẹ̀ gbọ́ báyìí. Mọ́sínà ẹ̀fẹ́ méjì. Àwọn obìnrin bí jòkó bá ti papọ̀ pẹ̀lú wọn àdánwò ni. Ìrẹsì ní àbí tí wọ́n bá ha kíní kúrà ni wọ́n tún ha kọ́nà wọ́n ha ike mọ́.
Tó lè gbádùn báwọn àfi wọ́n jẹ̀rẹ̀ sí nìkan. Ọlọ́run ní ẹ fẹ́ méjì.
مثنى.
Ọjí, Ọlọ́run ní ẹ fẹ́ méjì, ẹ fẹ́ méjì. Ọlọ́mọsà kẹ́ Gọ́fìnà Lawal.
Àmín.
Ọlọ́run kó kẹ́ yẹ elépo.
Àmín.
Ìyàwó mi nù. Ọlọ́run kó kẹ́ yẹ elépo. Ọlọ́mọsà kẹ́ bàbá tó bí Gọ́fìnà Lawal.
Àmín.
La ilaha illallah. Ọlọ́mọsà bá wa san wọ́n lẹ́san olóore.
Àmín.
Wọ́n sì mọ̀ mẹ́yẹ tó sú wa, wọ́n sì ṣe dáadáa fún wa. Ọlọ́mọsà kẹ́yà.
Àmín.
Ọlọ́mọsà kẹ́yẹ elépo.
Àmín.
Ọlọ́mọsà yáfìyá.
Àmín.
Gbogbo àṣìṣe yẹ elépo, ìyá tó bí Gọ́fìnà Lawal, àmàṣe wọn, àṣìṣe wọn, ètò ọ̀sẹ̀ sí wọn lọ́rùn. Ọlọ́mọsà bá wa yáfì wọn fún.
Àmín.
Ẹja ṣe dáadáa o, dáadáa wọn ni ìrántí wọn bá. Ọlọ́mọsà bá wa kẹ́ wọn.
Àmín.
Ẹ̀fẹ́ méjì, ẹ̀fẹ́ méjì. Ọlọ́ni sáà tí ní ẹ̀fẹ́ méjì náà tọ̀ wọ́n bá tún wá lówó típa rẹ̀ ga.
وثلاثة.
Wọ́n tún láàfà.
وثلاثة.
Ọlọ́ni ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ mẹ́ta. Bí self contained ló tó lé wọn ni ọba lówó débẹ̀. Ìyáálé self contained tiẹ̀ ńlọ́ọ̀kan three bedroom flat. Ìyàwó ẹlẹ́kejì, ẹlẹ́kẹta tiẹ̀ ní kó tó báwọn ẹnìkan ò ní ma kílẹ̀ nìkan sí. Àtọ́ bá fẹ́ bára wọn sọ̀rọ̀ tán tó nífẹ̀ẹ́ lókùn tí wọ́n wọ yàrá ara wọn wá bára wọn. Àwọn bàbá wa tí wọ́n jòkó, àwọn fẹ́ wọn papọ̀ sójú kan náà, wọ́n sì rí wọn control jọ náà. Pé èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, mẹ́rin ni wọ́n lọ́dọ̀ bàbá mi. Kódà tí a bá rán kàn ń sẹ́nu àwọn ìyá wa tọ́mọ bá sunkún, ọlọ́mọsà kẹ́ bàbá mi Musa, wọ́n ní kò sí kinní bẹ́ẹ̀ ni èmi mọ náà yàrá ẹ̀ tẹ́ fún lọ́mù dáadáa, wọ́n sì fún lọ́mù.
Àmín.
Ah, bẹ́ẹ̀ bá mú ọmú nísìnyí tí ọmọ ní bá húkọ́ ọgọ́gọ́ jókòó. Nǹkan ṣàánú mi ni wọ́n máa ń tẹ́rẹ̀ rí ọmú. Ọmọ yìí ewu kọ́ ẹni ń wú láti jẹ ta yìí, wọ́n sì ló fún lọ́mú òsì ọmú làgàdà tí mẹgbàyà rẹ̀ náà wọ́n ló kì bọ́ lẹ́nu rẹ̀ rí nǹkan. Ibi tá a bá yé dé nu, àwọn ìyá wa wá ń fà wá lọ́mú. Ọmọ mú ìyáálé nǹkan kan òsì. Àmù kan náà là ti mú mi, ọbẹ̀ kan náà là ń jẹ gbogbo wa. Nígbà wọn gbà fúnra wọn, àwọn bàbá ní sì rí wọn tọ́jú. Lónìí àwa là ń da lérú, àwọn ìyàwó tá a fẹ́ tá a kó jọ nu lẹ́nìí, àwa là ń dà wọ́n rú. Èyí tọ́lọ̀ bá ní omi eré ṣe dáadáa, àtún yàgbé èyí tí omi eré ṣe mọ́. Ọ̀dọ̀ èyí tó omi eré ṣe wọn lálọ́ ta kú sí. Gbogbo ẹ̀yin ìyàwó tẹ́yìn náà ṣẹ́kù tí wọ́n fẹ́ yàwó lé, ẹ pírátìsì dáadáa kẹ́ ẹ mọ̀ bí wọ́n ti mú ọkọ mọ́lẹ̀. Omi sàgàdà tó ṣe òun náà lọ́sà ṣe kalẹ̀ báyìí, ọkọ ń gbé eléyìí ò ti ṣe òun ìgbádùn ẹ̀bùn bá lọ ọbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tọ̀hún tó ń ṣe ẹ̀fẹ́ wá pé péré pè lòun fún ìfọwọ́kàdé ní pé ọkọ mi àdánwò dé.
مثنى وثلاثة ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة.
Ẹ̀fẹ́ méjì bẹ́ẹ̀ bá lágbára rẹ̀, ẹ̀fẹ́ mẹ́ta bẹ́ẹ̀ bá lágbára rẹ̀. Ọlọ́run wa ni ẹ̀fẹ́ mẹ́rin bẹ́ẹ̀ bá lágbára rẹ̀. Yes, Ọlọ́run sọ bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run wa fẹ́ ṣe kísà. Kísà wo ló fẹ́ ṣe? Wọ́n fẹ́ sọ fún wa pé bẹ́ẹ̀ bá ṣe tí ọ̀dà ń jẹ yíyà, ẹ wá wọ tó wá tó fi tẹ̀lé o.
فإن خفتم ألا تعدلوا فواحدة.
Ẹ̀yin àfẹ́ ẹ̀gbọ́n báyìí, Kùránù nù. Ọ̀sọ́rọ̀ kan tó borí Àlùkùránì mọ́. Alájọ Latif Azados fàyíní Clifton aláta ìlú fàwáhídà. Bẹ́ẹ̀ bá wá rí bẹ́ẹ̀ lágbára àti lè ṣe déédéé láàrin àwọn ìyàwó tẹ́ ẹ kó jọ ní àhà àhà fàwáhídà, ẹyọ kan náà ni ẹ fẹ́, ẹyọ kan ni ẹ fẹ́. Sọ́nà wọn wá kílẹ̀ ara rẹ̀. Ẹ̀yàn bá wá kí mẹ́rin bàbá rẹ̀ bẹ́ bàtà tí bàbá rẹ̀ bọ́ rẹ̀ náà lọ́kẹ́sẹ̀ bọ̀ ní kọ́ máa fìyà jẹ àwọn ọmọ ọlọ́mọ. Ọlọ́jẹ̀.
من قرأ القرآن.
Abdulateef Azalọ, gbogbo ẹni bá kí Alukurani.
ثم نسيه.
Ó ké Kuranu, wọ́n so màálù mọ́lẹ̀ ń jọ wòlímà rẹ̀, wọ́n pa, wọ́n jẹ, wọ́n bí àfọ̀hún náà o. Òun náà wé láwà nìkan bí èkán ẹ̀sìn nkiri kéwúkí. Wọ́n gbé sóhun ló lè gbé, òun náà gbóhùn lòun lè gbé. Wọ́n gbé kí ló gbé ọdún tá nàbì bọ́ọ̀lẹ̀.
Ṣé léèsì wá ní àbí gíní àbí sányán? Irú ẹni bẹ́ẹ̀ ọwọ́ kí Alukurani.
ثم نسيه.
Ọwọ́ àgbàgbé Alukurani, kò rí kurani ké ma. Gbogbo àwọn tá a jẹ màálù jọ wòlímà rẹ̀ àjẹ jífà. Ẹ̀wọ̀ jífà màálù tó ti ṣẹlẹ̀ nulẹ̀ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn ọ̀dà wa tí wọ́n ké kurani wọn ọ̀nà tí ma lónìí. Ọwọ́ ake ọgbàgbé kò rí ké ma.
فقد نسي نفسه.
Asados ẹni ó ké kurani tí ò rí ké ma, fakọ̀dé nasiya, fakọ̀dé nasiya nafsahu. Irú ẹni ní sekini ẹ̀mí ara rẹ̀ lọ. Ẹ dákun, ẹ bá wa ọkùnrin yìí dáa, tá lólu ẹ̀ tá ní.
Allah.
Tọ́ àmọ́ lu bẹ́ẹ̀ náà ni ọ̀dọ́ asados la wa ọ̀rá. A ṣe wá sí a ṣe wá sí tá a ti bẹ̀rẹ̀. Àwọn ń lu àwọn ṣe méjèèjì. Ẹ̀jẹ̀ á padà, ẹ̀jẹ̀ á padà. À ń jó kí wọ́n jó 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 bí òkòtó, gbogbo jìjísẹ́ dọ̀tí kalẹ̀ ijó òsì. Dákun, ọlọ́run jọ dáa fún ọ sóò ti ṣe ó ṣeun.
لأن القرآن لا يشفع. لأن القرآن لا يشفع.
Torí bí alukurani ò ní sí pẹ̀lú ẹni bẹ́ẹ̀, alájà Latif Asados, gbogbo ẹni ó ké kurani tí wọ́n gbàgbé ẹ̀ tí wọ́n máa ké mọ́, kurani ò ní sí pẹ̀ wọ́n wájú ọlọ́jọ́ kìá.
لقول النبي.
Gẹ́gẹ́ bí gbólóhùn anabiwa Muhammad.
اقرأوا القرآن.
Ah, anabi náà ládàá kọ́ àárín ní Yorùbá anabi.
صلى الله عليه وسلم.
Ẹ̀yin obìnrin tẹ́lẹ̀ sí náà ni ò jẹ́ Yorùbá anabi. Tọ̀tán wàlá aliwasala ẹni wọ́n dà ní ẹ̀jẹ̀ náà bá ìpèlú ní ọ̀sẹ̀ lọ́kọ̀ ẹ̀ lé.
اقرأوا القرآن.
Ẹ máa ké Kùránì, ẹ máa ké Kùránì.
فإنه يأتي يوم القيامة.
Torí pé Kùránì ni ọ wà ń jọ́ àlìkìyàmà. Ẹ̀yin bàbá tẹ jókòó, Kùránì ọ wà wájú Ọlọ́run jọ́ àlìkìyàmà yọ wà.
شفيعا لأصحابه.
Ẹ̀yin àfa àtàjọ jókòó, Kùránì ọ wà wájú Ọlọ́run jọ́ àlìkìyàmà yọ wà á sí pé àwa tá a jẹ́ jọ rẹ̀, àwa tá a ké tá a gbàgbé, àwa tá a ké tá a mú lò, àwa tá a ké tá a tẹ̀lé, àwa tá a ké tá a lè pààyàn, àwa tá a ké tá a lè kùnyàn, àwa tá a ké tá a lè kọ́wọ́ méjèèjì sórí tébù, àwa tá a ké tá a lè pẹran láàárọ̀ ká pa èèyàn lóru, yóò sì pẹ́ wa.
ومن قرأ حرفا.
Wọ́n máa ń kọ́ra harfan harfan harfan.
ومن قرأ حرفا.
Ẹni ọba kí arafi kan ní Al-Qur'ani.
من كتاب الله.
Nínú tírà Ọlọ́run.
فله به حسنة.
Ọlọ́run lásán lẹ́sàn pẹ̀lú tó kéde.
والحسنة بعشر أمثالها.
A san lẹ́sàn pẹ̀lú Al-Qur'ani ni arafi ni a máa san lẹ́sàn.
ألا أيها القارئ.
Mo wá pè wọ́n ọkọ ìyàwó tó ké Kùránù, mo pè wọ́n ọmọ tó ké Kùránù, mo pè wọ́n ìyàwó tó ké Kùránù.
لا تمسوا القرآن.
Má gbá Al-Qur'ani mú.
ولا تقرأه.
Má sì ké Kùránù.
إلا وهو طاهر.
Àbí kọjá ní tó mọ ọmọ kànga, kò sí jẹ́nàbà lára ẹ̀, kò sí kankan lára ẹ̀, ẹ̀jẹ̀ bímọ kọjá gbèsè ẹ̀. Ẹlòmíì ọmọ jẹ́nàbà wẹ̀ nínú àwọn ìyàwó wa tá a fẹ́ tí wọ́n bẹ́ ń lé wa wọn. Ẹ wo iye àwẹ̀ tí ń gbà láyé, kò sí láwẹ̀, kò sí ọmọ jẹ́nàbà wẹ̀, kò sì béèrè, kò sì lọ àsàlátù kún pé àfa àwa ẹ̀kọ́ wa bó wọ́n ti wẹ̀. Bẹ́ẹ̀ ni bí wọ́n ti wẹ̀ òkú, bẹ́ẹ̀ ni wọ́n wẹ̀ jẹ́nàbà, bẹ́ẹ̀ wọ́n wẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ti dá, o ti bímọ ó dogójì 41 days. Àníyàn ló yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ ti wẹ̀ òkú náà wọ́n wẹ̀ jẹ́nàbà, àníyàn ló yàtọ̀.
Ǹjẹ́ o béèrè àbíbí sinmi láàyè adé dídìrín èyí mọ́ká òsì tọ́ra kánú ọba tàgbìn ìsinmi láàyè adé láti ẹnu gbígbà wọn káwọn alálàájì lọ sọ́rí lọ sọ́rí lọ sọ́rí lọ sọ́rí bọ̀.
فادعوا الله بالقرآن.
Ẹ̀yin ọrùn mi pupa gìgísẹ̀ dúdú.
فادعوا الله بالقرآن.
Irun ojú ẹlòmíì bẹ́ẹ̀ kún tó rú ẹ sí.
فادعوا الله بالقرآن.
Èékánná ẹlòmíì níbi ìtàwọn ìyá mi aláṣọ yúnífọ́ọ̀mù.
فادعوا الله بالقرآن.
Ẹ̀yin tẹ́ ẹ kéde ẹ gbàgbé mọ́, ẹ bí Ọlọ́run pẹ̀lú Alukurani, ẹ bí Ọlọ́run pẹ̀lú Alukurani, ẹ fi kuranu bẹ lọ́run. Àwọn ìyá wa kan bí Ọlọ́run bá kẹ́ wọn, àwọn tó sì sẹ́kù bí àwọn alájà wa rìhánà tó arówó lò gbogbo àwọn ènìyàn bá Ọlọ́run dáadáa ní bí wọ́n bá kú tán, wọ́n sì hádà láyé lù tán. Ní wọ́n bá ń ké kuranu ẹ wà pé obìnrin. Allahumma salli ala man samaitahu sayyidil mursalina. Allahumma salli ala man samaitahu sayyidil abidina. Wọ́n sì máa ké lọ gbá obìnrin lórí kan wí olùsí ọlọmọka bọ́yàwó lọ ní bá lè lọ́ràn ni adégbè kábà. Ìyá aláìdé àwa rèé, àdúrà rẹ ní í ṣe lọ́wọ́ ìkòní gbà.
فادعوا الله
Ọwọ́ amúra gangan kan wọ́n wọ́n lólùfẹ́ tá a jọba lọ́jọ́ alẹ́ alẹ́ wo sáà yìí lálẹ́ sóyìí aago 3 tẹ̀lé báyìí ẹ̀ tù ká ní.
فادعوا الله بالقرآن.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ múra sẹ́sìn Ọlọ́run, ẹ dá àwọn ọmọ yín ọ̀rẹ́sìn Ọlọ́run lára yín. Ẹ dá àwọn ọmọ yín ọ̀rẹ́sìn Ọlọ́run lára yín. Bàbá mi gan ọmọrún kí adúró yapa yapa lérí irun. Bàbá mi ọmọrún kí adúró bígbà tó fẹ́ kí ẹmu sí olú ọmọ lérí irun sọlọ́run nù ni. Ẹ mọ Ọlọ́run ó sìn kí lẹ́wọ̀n àfi jíṣẹ́ fọlọ́run. Ayé tí ò nítumọ̀, ọ̀pọ̀lọpọ̀ onílàdúgbò yìí tá a jókòó yìí nísìnyí, àwọn tọkọ ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ọkọ ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti lọ. Kéèkan wá ní ìjọba kan wà wà náà lọ́rùn ní kí lẹ́ẹ̀ fi jíṣẹ́ fọlọ́run. Ṣé yìí náà lẹ́ẹ̀ fi ròyìn fọlọ́run lọ́run? Ẹ fi àlùkùránì bí Ọlọ́run.
فما أنزل القرآن إلا تذكرة.
A sọ kùránù kalẹ̀ fún kankan àfikà lè máa fẹ́ràn tí àwọn Ọlọ́run.
ولينتفعوا بما سمعوا.
Kẹ́ẹ̀sì lè bá a máa ṣàǹfààní látara tẹ ẹ bá gbọ́ nú ẹ̀.
وأول من جهر بقراءة القرآن.
Kùránù tẹ rí ni ẹni kọ́kọ́ ké jákè láyé pé a'udhu billahi minash shaitanir rajim, ẹni kọ́kọ́ ké jákè bẹ́ẹ̀.
بعد النبي بمكة.
Lẹ́yìn ànábì Muhammad ní Maka.
فهو عبد الله بن مسعود.
Abdullahi ibn Mas'ud ni kọ́dà ọmọ kuranu kéde bí anabi ó ní ké kuranu mo fẹ́ gbọ́. Ó ní bò ní ti mọ wá kí ìwọ anabi tó ṣe pé ìwọ ni wọ́n bíkà kún sílà, ìwọ ni wọ́n sọ̀kalẹ̀ fún anabi níbẹ̀ ni èmi tún máa fẹ́ kí n gbọ́ lọ́dọ̀ ẹlòmíì ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ sì pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. اللهم ارحمنا بالقرآن.
Ẹni bá fẹ́ kọ́ wọn ṣàánú wọn láyé ní àtijọ́ kìámà àti kọ̀kọ́ sàárè rẹ̀ kọ́ yà ṣe àmì Ọlọ́run ṣàánú wa pẹ̀lú Àlùkùránì.
واجعله لنا إماما.
Ẹ Ọlọ́run sàṣẹ láṣáájú wa Ọlọ́run.
الثاني من الكلام.
Asados ọ̀kan nínú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ lónìí.
لا يستقر البلاد.
Ìlú ò lè stand.
إلا بالمال والماء.
Àfi ká rówó ká sì rómi, bí ò sómi àní gbádùn, ká sì rówó. Ọlọ́njọ́ dá fún gómìnà wa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èèyàn dáadáa, èèyàn rí ẹ̀rọ wọn ti tọ́jú wa, ẹ̀rọ gbogbo ọ̀nà wa tómi àlà, ẹ̀rọ mi ti ń ṣe yìí, ẹ̀rí náà ti ranjú kalẹ̀ tí ò kú mọ́. Àwa tán ti ta wa pápá kò sì pa mọ́mọ́ ọlọ́mọ lẹ̀ lóko igilógun afọ́ yóò kú. Ọlọ́run bá tọ́jú yín bẹ́ẹ̀ ti tọ́jú wa, yóò bá san yín lẹ́san tọmọtọmọ. Gómìnà dáadáa bí àtúnjẹ gómìnà sẹ́ jẹ́ lórí yìí rí, gbogbo nǹkan lọ lẹ́nu kíní kan wọ́n rí wọn unity o ní gbogbo Nàìjíríà, àwọn òrùpé kankan kọ̀sẹ́ni onírú kíní tá a ní o wọ́n jọ da gómìnà wa o. Ó ṣe kò ṣe wọ́n sàn gbẹ́nu ókè tábà débẹ̀ pé èwo ni à ní Ọlọ́run san yín lẹ́san yìí náà.
كذلك لا يستقر الرجال والنساء.
Ọkùnrin ò lè gbádùn, obìnrin ò sì lè gbádùn.
إلا أن يرى محببا.
Àfi ká lólùfẹ́ wa. Bàbá lólùfẹ́ wa lè gbádùn. Sweetheart, òun náà ní honey, ah, ọlọ́run o, ògbógbò wáyé rẹ, ọlọ́run mọ̀ sí wa lóko bó mọ̀ sí àwọn ọmọ wa bẹ́ẹ̀ ọlọ́. Àwọn alákọ̀wé wọ́n rí ayé ṣe púpọ̀. Honey, òun náà ní sweetheart. Yọlọ bá sílẹ̀kùn yóò dì mọ́ àwọn tiwa. Bọ́wọ́ kò fowó oúnjẹ ẹlẹ́ láti bí ìjẹta. Ọwọ́ lòun lọ bí ìyàwó kan, òun gbọ́ wá sí Buhari ní ká máa dì máwọn ìyàwó wa pé "I love you." Tọ̀hún fẹ́ kolofọ́ọ̀tì lọ́wọ́ ní wọ́n ń bọ̀ látẹ̀yìn. Sẹ́ẹ̀nàbò ayé yín ọ̀fẹ́ dànù. Ẹ̀ tì mí ní kolofọ́ọ̀tì ní abẹ́rẹ́. Ẹ̀ ń jẹ́ olófìfẹ́ hàn sí rí. Àáfìfẹ́ hàn sí ìyàwó ẹni ni, àá fẹ́ràn ìyàwó ẹni ni, àájọ jòkó sí mọ̀ràn pẹ̀lú ìyàwó ẹni ni. A lè wà lásán, àwọn méjèèjì a lè balance àfi ká yọra wa.
لأن الحب سهام.
Torí pé ìfẹ́ tẹ́ máa pè ní love, ìfẹ́ ọ̀fà ni.
معلقة على نفسي.
Àfikọ́ ẹ̀mí lọ́rùn báyìí.
وينطق صوتا.
Ha! A sì máa sọ̀rọ̀, àmọ́ tí ó bá sọ̀rọ̀, ìfẹ́ máa sọ̀rọ̀ pátápátá bíi tèmi. Ìfẹ́ ọ̀rọ̀ rẹ̀ ìdákẹ́ ni. Yóò dákẹ́ báyìí ni yóò sì máa sọ̀rọ̀. Ìfẹ́ nù. Bóbìnrin bá jòkó tífẹ́ bá dójú ẹ̀ tán, tí bá ń wo bàbá rẹ̀ lọ báyìí, yóò sì máa wo ọkọ rẹ̀ tí ń fẹ́ sàká, yóò sì máa wo lára bàbá ẹ̀. Ìfẹ́ nù. Ìfẹ́ yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ dídákẹ́ ni.
وبعد الحب مودة ورحمة.
Lẹ́yìn ìfẹ́, ọwọ́ akẹ́kọ̀ọ́ wù ọ́ ó wù mí, ń wù ọ́ ó sì ń wù mí, àtàánú Ọlọ́run.
أيا زوج.
Wọ́n wá pè wọ́n ọkọ ìyàwó.
النكاح فرد.
Ká so igi, ká fẹ́yàwó, ọ̀ràn yẹn ní lọ́dọ̀ Ọlọ́run.
وجب للرجال عاقل وبالغ.
Ó sì ṣe dandan, ó ṣe dandan lórí ọkùnrin tó ṣe pé ákìlì ó ní làákàyè.
وبالغ.
Bẹ́ẹ̀lẹ̀ àgbẹ̀.
أكرمك الله.
Ó sì bàlágà.
كما وجب الله على الأنبياء والمرسلين.
Ọlọ́run sábà tọ́jú àwọn ìyàwó wa.
آمين.
Ẹlòmíì lérí òde olóde yarí ní sì wá tó bàtà létí. Yarí ní fẹ́ẹ́ tó bàtà sílípáàsì létí kan ṣoṣo. Kí ló dé? Wọ́n sábà rí wọn, ó tún múra tán lé lórí sẹ́ẹ̀nì tọ́lọ̀ yá lé kẹrin. Èmi wọ́n gbà. Kí ni wọ́n gbà? Lẹ́yìn káwọn ọmọ kan ní wọ́n fà jámọ́ létí kí wọ́n lù ọ́. Àwọn wo ni wọ́n gbà? Àwọn tí wọ́n gbà lọ́wọ́ yín bẹ́ẹ̀ kọ́ nù. Náà.
كما وجب الله على الأنبياء والمرسلين.
Gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe, Ọlọ́run ṣe bẹ́ẹ̀, ó ṣe lọ́rọ̀ yẹn lórí àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀. Ẹ gbọ́ ni. Ó ní wa laqad arsalna rusulan min qablika wa ja'alna lahum azwajan wa dhurriyya.
ولقد أرسلنا رسلا من قبلك.
Ọba ló wà nkárá oṣù àyè tọ́lọ̀ ń bá ní ọwọ́ fún eléyìí padà bí ọba rówó ra sọ àǹkó.
وجعلنا لهم أزواجا وذرية.
Gbogbo àwọn ànábì Ọlọ́run tààrà níṣẹ́. Kò sí ìta ní kọ̀bọ̀rọ̀ kọ́mọ́ fẹ́ yàwó. Àánà fẹ́ yàwó. Kọ́dà àbùn ọlọ́mọ bí.
وجعلنا لهم أزواجا وذرية.
Àwọn náà lọ́mọ, wọn lọ́mọ ọmọ. Ọmọ ọmọ ni Hasan àti Hussein jẹ́ fún Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Fatima ló bí wọn fún Sayyidina Ali.
كرم الله وجهه.
Ọmọ ọmọ ni wọ́n jẹ́. Gbogbo wọn la ni wọ́n fẹ́yàwó kún ó sì bímọ. Gbogbo ọkùnrin tẹ bá gbé wàláhì bí bá ti gbé torí tọmọ ni kí ló ń fẹ́ fìyàwó ṣe wéré ní ẹ̀họ́ fún. Obìnrin dánú lé bá. Ha! Obìnrin mà dáa, ọlọ́mọ àjà àwọn ọmọ wọ́n sí léwọ̀ ni.
آمين.
Gbogbo àwọn ọmọ wọ́n obìnrin àtọkùnrin ọjà rí ni ọba wàdà fún wọn lọ́hùn.
آمين.
Kí ló pé ìyàwó ẹ̀ pé honey kò ní sweetheart, oh God, kò sí ń tọ́ dáa tó. Ẹni tí ó sì kàwé, ìwọ náà gbé tiẹ̀ pẹ̀lú ìfẹ́.
Sùwébà òun náà gbé hèé. Ó gbé nǹkan pẹ̀lú ìfẹ́. Ẹ má fi lúlù yín àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn. Obìnrin ò pé o, wọn ò pé lẹ́sìn, wọn ò sì lè pé níwà. Èyí tí wọ́n wò kún lé wọn, àwọn aláwò yòókù o. Èyí tí bàbá àtìyá rẹ̀ tọ́jú, tí wọ́n tọ́jú kù lára ẹ̀, àwọn alátọ́jú ẹ̀ o. Òun ni ọkọ gbọ́dọ̀ ní sùúrù lórí àwọn àwà tó bá pàdé.
فعليك بالصبر على الأخلاق المرئة.
Àwọn wákà kan
أكرمك الله.
àwọn tí ẹ̀ mọ̀ pàǹsí wá sí bẹ́ẹ̀ ń bẹ lórí igi wọn ò dé bẹ́ẹ̀. Tó kí ló wí?
فعليك بالصبر على الأخلاق المرئة.
Alájà Latif Asaros ọwọ́ àdọ́wọ́ rẹ lórí ìwà tó bìnrin bá hù, ó ní sùúrù púpọ̀. Bẹ́ẹ̀ yàrá ní sùúrù kò ní níyàwó kan lé ẹ̀yìn jẹ̀mọ́.
أكرمك الله.
Ó ní níyàwó kankan nulẹ̀, àfi kó ní sùúrù ló fi níyàwó nulẹ̀. Ọ̀dọ́wọ́ rẹ.
لأنهن ناقصات العقل والدين.
Torí pé àwọn obìnrin wọ́n dínkù lẹ́sìn, wọn ò pé lẹ́sìn, wọ́n dínkù níwà gan, wọn ò pé níwà.
فهن جمال الدهر.
Àmọ́ ẹwà àgbà ni wọ́n dànù gbà púpọ̀.
وهن بلاؤه.
Àwọn náà sì làdánwò.
ومنهن أمان القلب.
Ìbẹ́nu wọn àwọn ìyàwó ta nílé nì, àwọn obìnrin tẹ́ rí nì. Ẹnbẹ́nu wọn tó ti gbé àfa ìfọ̀kànbalẹ̀ ní tẹ́ bá fẹ́ sílé.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ bá lọ pàdé ìyàwó tiẹ̀, ọmọ gbádùn ọlọ́mọ dúpẹ́ tèmi o. Bọ́ bá pàdé ìyàwó tiẹ̀, ó sì gbádùn ayé.
الله.
Bọ́ bá fẹ́ yọkan kọ́lá kò ní ìwé kankan. Tí ẹ bá lọ fẹ́ yàwó yàwó, bọ́ bá sọ̀rọ̀ yọ kọ̀kọ́ mọ̀ mi sẹ̀ báyẹ̀ wò. Ṣé ẹ ti sọ̀rọ̀ tán? Eléyìí ibú ọwọ́ ẹ̀ jọ́tà ń kó lókun sọmọ kí n sanwó gbèsè tá a jẹ tán. Bàtà òsì tọpọ̀ lẹ́sẹ̀ lè lọ́ọ́ bọ̀ áta ni. Mo lè wá bá gbèsè wọ sàárè mo ìsanwó ẹ̀ tán. La ilaha illallah, ìyàwó ìyàwó lọ́fẹ̀ẹ́ o.
لا إله إلا الله. وهن شقاؤه وطيب بيوتهم.
Àwọn obìnrin ẹlẹgẹ́ ni wọ́n, kọ́dà àwọn gan ni dùnú nínú ilé, bóbi bá bẹnu ilé yóò sì máa dùn.
حين طابت نساؤها.
Àpọ́n ò lè gbádùn táwa ta níyàwó.
أكرمك الله.
Ìdùnnú nínú ilé lobìnrin. Rashida na Múlíkà na ìdùnnú nínú ilé ni wọ́n.
فإنهن نصف الحياة.
Ìdajì ẹni àwọn gan ni ìdajì ìsẹ̀mí wa tá ń lò.
وعليك بنفقتها.
Ọkọ ìyàwó ọ̀dọ̀wọ́ rẹ̀, àṣì Ọlọ́run lọ fẹ́ gbọ́ yìí, máa náwó fún ìyàwó rẹ̀.
وكسوتها.
Àwọn míì ń bẹ nínú àwọn ọkùnrin lórí nígbà tá a fà ní máa náwó fún ìyàwó rẹ̀, ọwọ́ ní sì máa ra sọrí sí i la. Obìnrin mi ò lè sọ pé ọkọ òun ra aṣọ ọ̀pá márùn-ún bí ọ̀nà mẹ́fà fún ọjọ́ tóun ti wọlé ẹ̀. Ẹ wọ ọkọ òsì láwàá kó orí kọ́nsẹ́ẹ̀tì tó dáa lọ́wọ́ rà fún. Gbogbo kọ́nsẹ́ẹ̀tì ní kọ́lọ̀ tiẹ̀ ni wọ́n rí funfun déédéé, ni wọ́n wọ búlù wá bá déédéé, bí gírìn náà nìyàwó wọ̀ déédéé. Òun ò ní choice bí kọ́lọ̀ tí mo láìkì jù ní lára obìnrin. Ọmọ sáìsì ìbèlè yóò ti ẹ̀rà wálé. Oúnjẹ sáni tí wọ́n yẹ pa oúnjẹ. Ọ̀ọ́ra bàtà fúnyàwó ẹ rí. Dákun lọ ronú látòní, máa tọ́jú ìyàwó rẹ, máa ra sọ fún un, máa ra bàtà fún un, gbogbo tó dáa máa ra fúnyàwó rẹ. Má jòsè pé àwọn àlè ní òkú ládàá òsì lọ lára rẹ. Àwa lọ rẹ já àwọn ará dátà bá lè ọ̀ọ́ra dátà fúnyàwó tí ń bẹ nínú ilé, ọlọ́ọ̀ra dátà bá lè. Ee, ọ̀gá tiẹ̀ tó ń sọ̀rọ̀ mọ́tò, àwọn eléyìí ti mú kúkú mu àbí? Wọ́n ti mú kúkú mu ni. Ọlọ́run kó ṣàánú wọn.
Àmín.
À ń fi tiwọn náà ṣàdúrà kọ́ lọ́wọ́ yọ kó nú ọ̀rọ̀ wọn.
Àmín.
Ọlọ́run jọ dáa fún yín insha Allah. Ọlọ́run à ọba ọmọ pélé ọba Àlùkùránì ti wá ní.
Asálọ́sì sáwọn èèyàn rẹ nu. Dákun bá wa sọ fún pé alukurani ní sọ̀rọ̀ o, eléyìí sọ̀rọ̀ ògógóró o, ọlọ́rọ̀ alukurani ni o. Ẹ dákun o, ẹ já tọ́jú àwọn ìyàwó wa ni o, ọlọ́run jọ da fún yín o.
Insha Allah.
Gbogbo ọkùnrin tí ó bá tọ́jú ìyàwó rẹ̀ yọ pàdé Ọlọ́run pẹ̀lú bínú ni, yọ jẹ ìyà ní ọ̀dọ̀ Ọlọ́run, kò sí ọgbọ́n tó lè dá. Ilé-ọkọ̀ Ọlọ́run pẹ̀lú ejò sàn aya. Ayé ní ilẹ̀ ti lè sáná sí gbóòlẹ̀ ti lè sáná sí gbogbo nǹkan. Ọ̀kan Ọlọ́run o, èèyàn wọ̀ náà yóò jóná gidi. Kì í bábá ṣe pé èèyàn ó jóná ni, àní dẹ̀dá padà ni. Ọjí, ìbá dá o. Bábá ṣe pé á jóná kò ní sí kankan mọ́ ni ìbá dá, á tún padà, á tún wá dẹ̀dá. Ẹ wo gan. Á tún di ẹ̀dá. Ẹ lọ gbogbo ẹ̀yin tẹ́ ìsìn lọ́wọ́ ẹ máa sin lọ́wọ́. Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Kí ló tún wí?
Wazinatiha.
Máa tọ́jú ìyàwó rẹ, máa sọ̀sọ́ fún. Máa sọ̀sọ́ fún ìyàwó rẹ. Má jẹ́ ìyàwó rẹ orí rádaràda nínú ilé. Má jẹ́ orí rádaràda ládùúgbò. Jẹ́ wọ́n máa wo ìyàwó rẹ kínú wọn máa dùn. Dákun.
Àyà zawjatu.
Bẹ́ẹ̀ bá sì sun ọmọ ẹ̀sùn dáadáa ẹ̀dá níyàn. Bẹ́ẹ̀ bá sun ọmọ dáadáa, ọmọ eléré ibú lẹ́yìn òbí.
La ilaha illallah.
Àwọn ọmọ òfò, ọmọ àdánù lèyìn òbí. Àwọn ọmọ téèyàn ò lè fi irú wọn tọrọ ọmọ lèyìn òbí. Ọlọ́mọdé abirú wọn. Wọ́n ṣàánú Ọlọ́run. Àwọn ọmọ tí wọ́n ṣe gbẹ̀yìn ilé. Àwọn ọmọ táwọn àtọ̀hún máa ń lò tí wọ́n káàkiri lọ́wọ́. Bó kú náà ní ọ̀tán tiẹ̀ bàjẹ́ náà nù ni. Ọlọ́mọdé irú wọn tara wa jáde Ọlọ́run.
Àmín.
Ọmọ àgbẹ̀yìn tẹ́yìn sí ni ọbẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Abdulateef Asadọ́sì àtiwọ́ àtìyàwó rẹ lágbára Ọlọ́run. Ọmọ tí ó gbẹ̀yìn tẹ́yìn sí Ọlọ́run ó bùn yín.
Àmín.
Máa sọ̀sọ́ fún ìyàwó rẹ. Ọba yìí pé séènì ọrùn owó 50,000 lọ lágbára rà á fún kó wọn sọ̀sọ́. Ọlọ́run sọ pé a ṣe tí agbára wa ò ká. Ẹ dákun, ọ̀dọ̀ wẹ́n nìkọ̀ọ̀kan wa. Kí ló dún wí?
Àyà zawjatu.
Tó àti kúrò lọ́dọ̀ ọkọ.
Kuni khayran nisaa.
Àwa wà lọ́dọ̀ ìyàwó báyìí. Ìyàwó wa lọ́ọ́ jẹ́ obìnrin rere fún ọkọ rẹ̀. Lọ́ọ́ jẹ́ obìnrin rere. Gbogbo obìnrin rere láyé tọkọ rẹ̀ bá gbádùn ẹ̀, tọkọ fi ń ṣàdúrà fún pé ah ah ní mátà ah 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 gbogbo tó bá bí fún mi ọ́ lálùbáríkà. Ah, ó ṣe rere láyé, ó ṣe rere lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣe rere láyé, ó sì ṣe rere lọ́dọ̀ Ọlọ́run. Náà.
Kama ajaba nabiyyu lirajuli.
Gẹ́gẹ́ bá Ànábì ti ń dá ọmọkùnrin kan lóhùn.
Iza u'tita shakarat.
Ìwọ ìyàwó wa, bọ́kọ rẹ bá rí fún ọ, dúpẹ́, kò dúpẹ́ fún un. Òun dúpẹ́ fún táwa dúpẹ́ fọlọ́.
Wa idha
Ẹnìkan fẹ́ kọ́kọ́ òun fún òun bẹ́ẹ̀ kò rí.
La ilaha illallah.
Ọkọ rẹ̀ ò rí fún un. Sórí fún wọn, ìwọ wá dúpẹ́ fọlọ́, kò dúpẹ́ fọkọ rẹ̀.
Wa idha hurimta sabarat.
Bọ́ bá béèrè tí ọba rí fún ọ, sọ́bàràtì. Obìnrin rẹ̀ kó ṣe sùúrù. Ọlọ́wọ́ bò yín láṣìírí. Ẹ máa fún wa kí n sì pẹ́ yín fún wa. Ọlọ́wọ́ bò yín láṣìírí.
Wa tazurruka idha nazarta ilayha.
Obìnrin rẹ̀ òun lobìnrin tọkọ rẹ̀ wò báyìí tínú ẹ̀ wá dùn. Ẹ̀rí ọkọ rẹ̀ wò báyìí pé ah ah ìyàwó mi náà nì. Inú rẹ̀ wá dùn. Obìnrin rẹ̀ nìyẹn. Ìyàwó wa bẹ́ẹ̀ ni kò jẹ́ fọkọ rẹ̀ jọkọ rẹ̀ ọmọ rí ọ kínú rẹ̀ ọmọ dùn.
Wa idha tuti'uka idha marta.
Ìwọ obìnrin ọfọlọ́n bí ọ gbogbo tọkọ rẹ̀ wá fún ọ tó bá rí pé ah ah mọ̀sán fọkọ rẹ̀ pé ṣé ń táwọn ẹgbẹ́ yìí ń tán ń tán tí wọ́n ah mọ̀ wí bẹ́ẹ̀ yóò jẹ jáde lára ọmọ tó bá bí.
Fakuni khayran nisa'i.
Dákun ọmọ ìyá mi obìnrin, lọ́jọ́bìnrin rẹ, lọ́jọ́bìnrin rẹ fọkọ rẹ dákun.
Alayki bikrami.
Ọkọ rẹ dọwọ́ rẹ máa pọ́nlé, máa bàbàrà ọkọ rẹ.
Wa ta'ati amrihi.
Ọkọ rẹ dọwọ́ rẹ máa tẹ̀ láṣẹ rẹ̀, wọ́n máa tẹ̀ láṣẹ rẹ̀.
Wa sukuti inda kalami.
Wọ́sùkútì
Inda kalamihi. Aw wa sukutu inda kalamihi. Ana wahid.
Ẹsìn alẹ́ wọ̀sálẹ̀. Ìyàwó wa, bọ́kọ rẹ bá ń sọ̀rọ̀ tó bá rí pé hot, ìwọ dákẹ́. Kọ́ dákẹ́.
Wa qiyamu inda kudumi.
Ọkọ rẹ ti lọ látàárọ̀ wá gbé. Wọ́n náà ń di ọlọ́pàá díẹ̀ kó dì má nǹkan rẹ. Káwọn ọmọ yẹn máa wòye pé ah ah mọ́mí and daddy ah ah wọ́n wá wọ́n kẹ́kọ̀ọ́ bó wọ́n ti lo ayé tiwọn lára yín.
Ẹ má sọ tí ò da sọ́kọ lójú àwọn ọmọ. Ẹ tírèèni àwọn ọmọ yín dáadáa. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ kan léèwé, wọ́n ní kí ló kọ́ bàbá rẹ̀, ó lé lérí ibú. Ah, wọ́n wá ní ẹ̀bá ẹ̀jẹ̀ alọ́dọ̀ píríncípà, à ń béèrè ó kọ bàbá ọmọ yìí, ó lé lérí ibú. Wọ́n wá ní ẹni tó bá ti ní lọ́la kó pe dádì rẹ̀ àti mọ́mì rẹ̀ wá. Wọ́n wá bá lọ́dọ̀ píríncípà ọjọ́ kejì, mísírẹ́sì rẹ̀ náà tẹ̀lé, wọ́n ní à ń bí ọmọ yín pé kí ló kọ rẹ̀, kí ló kọ bàbá rẹ̀, ó lé lérí ibú. Ẹ pé kí nìyá wí? Ẹ bá dáhùn jáde, lérí ibú tèmi máa ń gbé bàbá rẹ̀ ní bàbá ṣe kó kọ bàbá òun nù. La ilaha illallah.
اللهم بارك فيكما.
Bọ́ ọba rí bọ́ ọ̀bẹ gbẹ́gbẹ́ ọ̀bẹ gbẹ́ mu, ọkùnrin ní ọ̀nì, obìnrin ní ọ̀nì, lọ́ọ́ yẹra rẹ̀ wò, èè sọmọ tó ní láárí.
La ilaha illallah.
Bọ́ọ̀ bá ń tọrọ oúnjẹ tó ń tọrọ mu, ò ní láárí nù. Wọn ò sunrun re bí ọ̀nù.
اللهم بارك فيكما.
Ẹ dákun, gbogbo ẹ̀dá bá gbọ́ òun bíbí ti sọ̀rọ̀ ìgbọ́n ní la ilaha illallah.
La ilaha illallah.
Akọ àti àwọn ẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi ní.
Adébí àdúrà.
Ọwọ́ ẹ̀rọ tí ẹ lọ́rọ̀ yìí, ọwọ́ ẹ̀rọ òde. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Abdullateef Asadosi nìyí.
Náà owó àdúrà.
Ọlọ́run, gbogbo tẹ́ bá bí fúnra yín, Ọlọ́run kò sí lọ́mọ Gíríkì. Ọlọ́run ọgbàgbà. Ah, ọkùnrin yìí èèyàn ńlá ni o, ẹni àdúrà ni. Àwọn yàrá sẹ́ni kí nìyí, fọkàn balẹ̀ ayérèké, ò ní ma sàárì ọmọ ìdílẹ̀ ìdílẹ̀, ò ní ma sàárì ọmọ, má ṣe bẹ́ẹ̀ lọ. Asados, Ọlọ́run gbogbo.